Yá, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi gbogbo tí ẹ ti ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà lórúkọ mi tí èmi ń jẹ́ tẹ́ ẹ mọ̀ mí sí. Ní agbára Olódùmarè, aburú ó kéré ó tóbi kò ní kan ẹnì kankan nínú wa o. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ àti gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnu mọ́ ní gbogbo ìgbà wípé ìwà tí à ń hù lọ́wọ́lọ́wọ́ ó léwu. Mo dẹ̀ ti fa etí ọ̀pọ̀lọpọ̀ nínú wa wípé kẹ́ ẹ jọ̀wọ́, kẹ́ ẹ dìde, kẹ́ ẹ múra lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin. Fídíò tí ẹ fẹ́ wò yìí, ẹ wo ohun tó ṣẹlẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe nìkan o. Ọ̀rọ̀ yìí ń bọ̀ wá kan àwọn onígbàgbọ́. Nígbò bá tó àkókò kan nísìnyí láìpẹ́ yìí, ẹ rí i pé àwọn mùsùlùmí Ìlọrin wọ́n á sọ pé kò sáàyè fáwọn onígbàgbọ́ nílùú Ìlọrin. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ má rò ó pé after all àwọn oníṣẹ̀ṣe wọ̀nyí kò kàn wá, ìbáwọn oníṣẹ̀ṣe ni. Ohun tó kan lè mọ́mù ó ń bọ̀ wá kan múmù ní, àbí báwo náà ṣe ń sọ, tó kan pásítọ̀ ó ń bọ̀ wá kan ará ìjọ. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wo àwọn ìgbésẹ̀ táwọn tó pera wọn láàfáà yìí ń gbé. Bàbá tó pera wọn ní agídí kò gbóògùn àbí agídí kò gbagídí kinní kan agídí kíjì òkúta agídí. Ẹ wo gbogbo itú tí bàbá yẹn ń pa, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ authoritatively bígbà tó jẹ́ pé àwọn gangan ni wọ́n gbé ìlú Ìlọrin lọ́wọ́, bígbà tó jẹ́ pé àwọn gangan ni aṣojú Olódùmarè tó sọ fún wọn pé ilẹ̀ yìí o, ẹ gbọ́dọ̀ fààyè gba ẹnikẹ́ni kó ṣe nǹkan tó bá wù wọ́n níbẹ̀. Ẹ̀yin àgbààgbà Yorùbá ní kẹ́ ẹ dìde, ẹ̀yin ní kẹ́ ẹ ṣe nǹkan lórí ọ̀rọ̀ yìí, torí ibi tọ́rọ̀ yìí ń lọ tó bá délẹ̀ tán, agbára yín ò ní ká o, agbára yín ò ní ká. And I will continue to repeat this, that Yorùbá àná ó yàtọ̀ sí Yorùbá òní o. Báwọn àgbààgbà ò sọ̀rọ̀, àwa ọ̀dọ́ á sọ̀rọ̀, torí pé kí ni bẹ́ẹ̀ ṣe díjú tẹ́ kọ́wọ́ léra tí wọ́n fi gba ìlú Ìlọrin lọ́jọ́ kìíní àná rèé, torí pé ẹ sọ pé àfàjà sẹ̀yìn, àfàjà ṣàṣe má ṣe, torí ìdí yẹn ń kọ́ ẹ ní kankan ṣe pẹ̀lú ẹ. Ẹ dẹ̀ fóòdù ọwọ́ yín, ẹ kọ́wọ́ yín léra, ẹ díjú yín, ẹ di etí yín, bí eré bí eré wọ́n gba ìlú Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́. Wọ́n gbà ní onígbà yẹn, but wọn ò gba ìlú Ìlọrin. Ilẹ̀ yẹn ilẹ̀ Yorùbá ni, ìran Yorùbá ló ní Ìlọrin. Kì í ṣe fún ẹ̀yin oníṣẹ̀ṣe nìkan àtonígbàgbọ́ là ń pè. Nigeria is a country of many religions. Freedom of religion ó wà fún everybody. Ilẹ̀ Yorùbá, ṣebí mùsùlùmí wà ń bẹ̀? Ilẹ̀ Ifẹ̀, ṣebí mùsùlùmí wà ń bẹ̀? Bó tiẹ̀ jẹ́ pé nílẹ̀ Ifẹ̀ yẹn gan, àwọn tó pera wọn mùsùlùmí wọ́n tún kọjá àyè wọn ń bẹ̀. Ṣebí lára wọn ló arí tó lọ ń kéde níwájú ilé ọba wípé wọ́n ṣe ètùtù, wọ́n ṣe gbá àwọn mùsùlùmí. Ìkọjá àyè gbogbo yín ń pọ̀ jù. Gbogbo yín yẹn dẹ̀ ń pretend bí gbà tẹ́ mọ Ọlọ́run ni. Ẹ mọ Ọlọ́run, ìkà ni yín. All you know in your life is how to kill. Bẹ́ẹ̀ ṣe máa pa, bẹ́ẹ̀ ṣe máa bá tẹnìyàn jẹ́, ntẹ́ ẹ mọ̀ nìyẹn. Ẹ ronú yín. Tó bá jẹ́ lóòótọ́ lẹ̀ ń ṣiṣẹ́ fún Allah, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ àlàáfíà ni. You must work for peace. Muhammadu wa, anabi Muhammadu salalu asala, mi mọ bẹ́ẹ̀ ṣe sọ nígbà tó wá sáyé, a gbọ́ pé ó pe ẹ̀sìn mùsùlùmí ní ẹ̀sìn àlàáfíà. Kí ló dé tẹ̀yìn tẹ́ gba ẹ̀sìn yẹn tẹ́ wá sọ di ẹ̀sìn ikú, ẹ̀sìn ìpànìyàn? Kẹ́ ẹ jó ènìyàn, kẹ́ ẹ jó tilétilé, kẹ́ ẹ pa tilétilé, kẹ́ ẹ pa tìrantìran, torí pé ẹni kò gba ẹ̀sìn mùsùlùmí. Kò ní sáyé irú ẹ o. Ilẹ̀ Ìlọrin, bẹ́ẹ̀ bá sọ pé Nàìjíríà ọ̀nà tí yín tẹ́ bá lè fẹ́ máa ṣe ẹ̀sìn kan ṣoṣo, ẹ̀sìn mùsùlùmí, that is left for you. But ní ilẹ̀ Yorùbá yìí, tó bẹ̀rẹ̀ láti Jẹ́bà tó fi wọ ìlú Ìlọrin yẹn, tó fi dé gbogbo etí òkun wa yìí, ẹ ní àṣẹ àti sọ ẹ̀sìn tẹ́nìkan bá máa ṣe fún. Ara tó bá wu oníkálukú ló lè dá. Ẹ dára àti yín, wọn ò ní dá yín dúró. Ẹ jẹ́ kí Kìrìsìtẹ́nì dára àti ẹ̀, wọn ò ní dá yín dúró. Oníṣẹ̀ṣe náà, ẹ jẹ́ dára àti wọn, wọn ò ní dá wọn dúró. Ẹ wo fídíò yìí, ẹ̀yin, ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí pé gudugbẹ̀ ń bọ̀, gudugbẹ̀ ó ń bọ̀. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, let's watch it together.
Iyemọja la tún wà yìí, àwọn olóòṣà àwọn ò ní gbọ́, wọn tún ti padà wá.
Kò ṣiṣẹ́ mọ́.
Ọ̀ya ọ̀ya ẹ ọ̀ya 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 àdàgùnlà. Ọmọ Ìlọrin wo ní kọlà tó kọ sójú yìí? Ẹ wà lẹ́wà lọmọ Ìlọrin ni yín. Ọmọ ilé ibo tá bàbá rẹ lọrin. Ilé alọ́ba ti bo. Ọ̀ya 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 àdàgùnlà ọ̀ya.
Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí sáriwo.
Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yẹ sáriwo.
Kéde sọ̀rọ̀ ọjà.
Kéde sọ̀rọ̀ ọjà.
Béèyàn bá ti gbéjà wá.
Bó o bá ti gbéjà wá.
Ẹni tó bá lóun fẹ́ jà nìkan.
Ẹni tó bá lóun fẹ́ jà yóò bá wa náà ń bẹ́ẹ̀.
Tó ní tí wọ́n fẹ́ ń béèrè òun àlàyé ni wọ́n sì lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
Èyí tí wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ àlàyé ni ẹni bá sì béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
Bàbá tó lọ́ọ́ sì kó gbogbo ilẹ̀ ilé lọ́wọ́ ni.
Bàbá Mọ́gàjí tó lọ kó gbogbo ilẹ̀ ilé lọ́wọ́ nìyí.
Láwàlẹ́ Alímìsì ní bẹ́ẹ̀.
Láwọn ní ọ̀fọ̀ àgbà sí Álímì ní bẹ́ẹ̀ lórí wọn.
Wọ́n sì ń kírun.
Wọ́n sì ń kírun.
Wọ́n ṣe kèfèrí.
Wọ́n ṣe kèfèrí.
Àwọn ní Ọlọ́run kó gbogbo bí yìí.
Àwọn ni wọ́n lọ́run kó gbogbo yàyí fún.
Bọ́ba ti jẹ́.
Bọ́bá ti jẹ́.
Àwọn tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́.
Àwọn tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Kí bàbá ó fèsì.
Kí bàbá ó fèsì.
Káwa náà tó wá dá sí.
Káwa náà tó wá dá sí.
Kì í sọ̀rọ̀ ariwo.
Kì í sọ̀rọ̀ ariwo.
Ẹ ṣé gan sa. Olódùmarè sọgbà àdọ́ta. Ní àkọ́kọ́ náà, a pọn àwọn kankan lórí nẹ́ẹ̀tì lórí ayélujára wípé àwọn kan wá sí odò, wọ́n wá ń sọ pé àwọn wá ń bo odò. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan, a gbọ́dọ̀ sọ pé a fẹ́ bọ̀ nǹkan míì tó kọjá Ọlọ́run, Ọlọ́run nìkan lè gbọ́dọ̀ bọ̀. Allahu Akbar. Ẹ̀rí sì wálẹ̀ fún tí Olódùmarè sọ gẹ́gẹ́ bí ọ̀dọ̀ tiwa. Ṣùgbọ́n gbàtà wa rán àkàtà pé àwọn ń bọ̀ wá bodò, sáwọn tí ń bodò yìí, ǹjẹ́ sẹ́lẹ̀sìn wa ni wọ́n, àwọn lè fẹ́ máa bà wá lójú jẹ́. Olódùmarè sọ báyìí nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀, ìfàǹtà bá dé ògùn dábò ó gbè sílẹ̀, ó ní ọmọ wa fẹ́ jẹ, ọmọ wa fẹ́ mọ́, ọmọ wa sì sí yóò dẹ̀rẹ̀ bá ẹ̀fọ́. Olódùmarè àgọ̀tún ọba sọ̀rọ̀ kalẹ̀, kò sí tọ́lọ́run ọba ò lè ṣe. Tọ́ba sòjò àsọ̀dá amúkan bí òtútù àsìkò gẹ́gẹ́ bí ọyẹ́, kò sí tọ́lọ́run iṣẹ́ Ọlọ́run ọba ga jèèyàn lọ. Bọ́ọ̀lù àwọn kọ́sà tó pé wọ́n sọ̀dọ̀ di Ọlọ́run. A gbọ́dọ̀ gbìyànjú láti wá kí àgbẹ̀tò pé owó odò yóò ẹnìkan kọ̀ wá, àwọn tí bá ń bọ̀ o nìkan ọkọ̀ yóò ṣe ẹnìkan kọ̀ gbọ́dọ̀ wá láàkún ọ̀bọ̀ odò. Ìgbà táwọn jáde àpàdé bàbá wa, wọ́n ṣe dé àná ọlọ́sẹ̀ o, wọ́n láwọn ní mọ́gàjì ibà tó àbá kí wọn. Nígbàtò wọ́n ní àwọn rí àwọn èèyàn ní ibi àwọn ìwé kò sí Ọlọ́run lójú kẹpẹ́ fún wa. Alára àwọn àpẹẹrẹ kankan lórí nẹ́ẹ̀tì ní pé àwọn kan ń bọ odò, wọ́n sì sọ pé wọ́n ní wọ́n máa ró odò. Bẹ́ẹ̀ yóò ṣàfihàn tó pé ẹlòmíì bẹ́ẹ̀ bí àwọn tí ń sẹ́ báyìí nìsín, tí wọ́n bá ti ródò ẹlòmíì ń sẹ́ ló lóun fẹ́ sí wọ́, àbẹ́lòmíì lọ tí ò lómi ládùúgbò, ẹ̀yà bá sọ pé ẹni ògbé omi kì í pààyàn, èyí ni ó ń gbìyànjú ọbọ̀ síbẹ̀ olóun fẹ́ mú mi, tí wọ́n bá ti ródò sí kò ní jẹ́ ti pé ẹ̀mí ọmọ nù sí i láti wá sáré pé ó gbẹnikẹ́ni o, èèyàn kéèyàn tó bá wáyé láti aṣọ odò di Ọlọ́run rẹ̀, kí Ọlọ́run kí odò náà kó bàjá. One, two, nígbà tó pé gbogbo èèyàn tó bá wá gbìyànjú tó bá wá sódò yìí, bóyá ká ló pa fẹ́ ródò tó bá lómi ọ̀wọ́ rẹ̀ yóò mú àbí bí àpẹẹrẹ ní sè omi bómi ṣe gbàsán lọ, tí wọ́n ti wá ródò yìí, àwọn bẹ́ẹ̀ àwọn èèyàn gbìyànjú ọwọ́ sì yẹn kan omi wá kan lẹ́sẹ̀ tó wá kú. Eléyìí ò sí pé tó pé ẹsẹ̀ àfi ń gbìyànjú àfi ń wá ìfẹ́ ni àbí bẹ́ẹ̀ kẹ̀dẹ̀. Inú mi dùn pé àwọn bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ ti ní àjọṣepọ̀ tẹ́ ń ṣe tí ó bàjẹ́, báwo ló ṣe wá dòní tó pé àwọn kan àṣọ kìíní di ojú ọwọ́, a ní láti gbìyànjú tó gbé tá a gbé lọ́wọ́, a ní agbọ́dọ̀ gbà fẹ́ lómi.
Ó kọ oníṣẹ̀ṣe ni wọ́n sì máa dá fún.
Wọ́n sì mọ̀ wọ́n. A sì mọ̀ wọ́n, àwọn tí ò nígbàgbọ́ wọn nígbàgbọ́ ní Olódùmarè, àwọn apá kẹfà apá kòsùn ni wọ́n. Tó gbọ́ bí àpẹẹrẹ nìsín, ẹlòmíì nìyẹn, ó lè gbé ẹlòmíì pé àwọn àbí jìbìtì wàá lù. Sábà sọ pé ní àwọn ṣẹ̀ṣẹ̀ kan àbí wọ́n gbìyànjú wọn lu jìbìtì o, wọn ẹ̀fọ́ yìí kan sọ ní mú ní kúkórí láfi wá síbi bíbà yìí.
Ẹ ṣeun púpọ̀.
Tó.
Ẹni náà.
Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Náà.
Ṣé ẹ mọ̀ pé mọ́tò kan lásìlẹ̀ láàárọ̀ níbi tó ṣubú sí?
Lálẹ́ àná, látàrí àná.
Àwọn ògbé yà ní kò jẹ́ àmọ́. À ń tírèsì bọ̀ fa pẹ̀lú kíní tá à ń rí lórí nẹ́ẹ̀tì.
Ó kọ́ táwọn àṣẹ tó rí yẹn pé Iyemọja Iyemọja pé
àṣà kan odò yìí tá a máa rí tá a rí ni wọ́n sẹ́ndì kíní rẹ̀ sórí.
Alẹ́ àná la rí.
Ẹ wá rí Ọlọ́run ó kún gbogbo wa. Ṣé rí tí a fẹ́ bá yín sọ? Bẹ́ẹ̀ mójú yìí. Bẹ́ẹ̀ bá wà mọ̀ ẹ́ ti mọ̀ lónìí. Ṣé ẹ gbọ́ mi? Ṣé rí àfaramọ́ gbogbo ń tọ́jú mọ́ kàràkàrà yìí? Kí wọ́n kẹ́ máa wá kẹ́ máa para yà yín. Ọlọ́run sọ fún ànábì wa. Ó ní ẹ bẹ̀rù fìtínà. Ẹ bá dé kò ní malaria ní ó fà á o. Àtànà Allahu khairu mimma atakum. Kí n bẹ lọ́dọ̀ wájú tí n bẹ lọ́dọ̀ yín lọ. Kálukú sì ń sáré, kálukú ń gbére ara rẹ̀ ń sàní o. Ẹ dákun torí tọlọ́run. Ọlọ́run níjà ló kó ọ̀yàn lọ́rùn. Èyí gbogbo wa náà là ń jíṣẹ́ Ọlọ́run. Ọ̀nà tí kálukú ń gbà fi ń jíṣẹ́ òun ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sẹ́rí bẹ́ẹ̀ ti dúró yìí, inú mi ò dùn sí yín. Léyìí tí jòròdù ọ̀rọ̀ ẹ lọ ẹ má jẹ́ ọpẹ́ tẹ́ẹ̀fì kó yín níyà yín. Mi ti sọ ẹni sìn àwọn kan náà ti tú gbére àfa àbọ̀lẹ̀ ti rí wọn mọ́ bá ti rí wọn ni. Ó kọ yín sì ń lọ ń bọ̀ nígboro báyìí. Kódà lórí ọ̀dọ̀ bàbá ọba lùlọrin. Sẹ́ń gbọ́ mi yé báyìí? Tí ń túmọ̀ sí pé bẹ́ẹ̀ tí rí àwọn àfa àtẹ rí wọn yìí kì í ṣe pé kálukú wọn ń dá sí ara wọn jẹ́. Ṣé ti yé báyìí? Ọlọ́run níjà ṣàgbákò. Ẹ dáhùn torí tọlọ́run gbogbo àyíká wa yìí Ẹja ṣọ́ra fún torí láàlẹ́ àná bí ẹ bá bá accident yín àyín, ó ní agbára púpọ̀. Àárọ̀ yìí wọ́n tó yọ ọkọ̀ náà, èmi ń gbé ọmọ lọ skul ní mo kàn án. Ṣẹ́gbọ́n mi yé? Lẹ́yìn bẹ́ẹ̀ náà, odò yìí ni wọ́n ń bọ́. Ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá wá kọjá sàlẹ̀ wájú lọ́hùn, kíní ìpèsè ọgbẹ́ kalẹ̀ síbẹ̀ sí àfa wa ń gbọ́ wáyé. Àwa sọ fún bàbá wa láàárín, bàbá wa láàárín wa ní ká lọ bẹ̀, ká lọ kó gbogbo ohun tí wọ́n ibẹ̀ àṣírí ti pọ̀ ńbẹ̀, ká lọ kó gbogbo tó wà tí wọ́n gbogbo tí wọ́n ń kó tí wọ́n kùrùbáànù tí wọ́n ń gbé kalẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé torí àwọn àfáà tá a bá lè jù ẹ dáhùn tó tọ́ lọ, ẹ má jà láì fi ara wa.
Ẹni èyí tí ò ní gùn.
Bàbá àgbà lókùúta gidi wọn lẹ́yìn tí ò ní gùn.
Bí bàtà bá yín ó dùn mọ́ wa.
Bí bàtà bá yín ní àyàn ó dùn mọ́ wa.
Bí ibi yìí náà láti kúrò nísìnyí.
Ibi àyín láti kúrò nísìnyí tá a tún fi sáré lọ jí sí Ọlọ́run kólókólówó.
Àwa la wá ní ìjẹta.
Bàbá mi àgbà lókùúta gidi la wà yín ẹ̀yìn níjẹta.
Níjọ́ Jímọ̀.
Níjọ́ Jímọ̀.
Wọ́n pè mí lórí aago.
Wọ́n pè bàbá àgbà lókùúta gidi lórí aago.
Olówó àwọn kan bẹ́ẹ̀ bí jáde bọ́.
Àwọn kan bẹ́ẹ̀ bí tó ti ń bọ odò lọ́wọ́ lóko lówó.
Wọ́n wá ní kẹ́ bá wádìí pé ibo ni lóko lówó tó lóko lówó pọ̀.
A ní kán bá wádìí ibi tí bá ń ṣe lóko lówó torí pé lóko lówó pọ̀.
Àṣetán tá a fẹ́ lọ kí Jímọ̀.
Àṣetán tá a lọ kí Jímọ̀.
Àbágbọ̀n kankan.
Àbágbọ̀n kankan mọ́ la fi gbé mímbà rí.
Gbogbo àwọn tá a wá pè.
Gbogbo àwọn tá a pè. Wọ́n láwọn gbọ́ kankan.
Àwọn ò mọ ibi tí ì ṣe.
Àwọn ò mọ ibi tí ì ṣe.
Nígbà tó di nǹkan bí aago 11 alẹ́.
Ìgbà tó di bí aago 11 alẹ́.
Ní social media gbé wá fún wa.
Ní social media gbé wá fún àwọn àlùfáà.
Wọ́n kó mọ́rúwá wá tó mẹ́ta.
Wọ́n kó mọ́rúwá wá tó tó mẹ́ta.
Wọ́n rú sọ funfun mọ́ yá.
Wọ́n rú sọ funfun mọ́ yá.
Wọ́n sì wé gèlè.
Wọ́n sì wé gèlè funfun. Wọ́n gbé gbá dání.
Wọ́n sì wọ odò.
Wọ́n sì wọ odò.
Ọjọ́ ẹ̀kan kò jẹ́ ẹ̀kan sẹ́yìn gbogbo ṣẹ̀ṣẹ̀ náà kí ni wọ́n bá kí débi sáwọn.
Kìí ṣe mọ́rúwá ẹyọ kan.
Kìí ṣe mọ́rúwá ẹyọ kan.
Ẹni sọ̀rọ̀.
Àjọ wo ni.
Sọ nígbà tí ó di pé wọ́n jáde síta tán.
Nígbà tó di pé wọ́n jáde síta tán. Ó kálukú lórí.
Àwọn mẹ́ta kan tó wá dúró.
Àwọn mẹ́ta kan tó wá dúró.
Wọ́n parí tí wọ́n fẹ́ ṣe.
Àfìgbà tí wọ́n parí tí wọ́n fẹ́ ṣe.
Gbogbo bá àfa àwọn ṣe pariwo.
Gbogbo bá àfa àwọn ṣe pariwo tó.
La fi wá wá ń jẹ.
Ni bàbá àgbà lókùúta gidi fi wá níjẹta.
Mo wá ní èmi ń bọ̀ wá ro odò.
Bàbá àgbà lókùúta gidi láwọn ń bọ̀ wá ro odò yìí.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Bàbá tó sọ bẹ́ẹ̀ ni.
Mo ní nítorí pé gbogbo tí ń bá ti ń jẹ́ tí ọba ẹsẹ̀ wa mú lọrin, gbogbo ẹni ó bá gbé wá odò yìí nìkan sí.
Gbogbo tí ọba ti bá ẹ̀sìn tiwa mú lọrin, gbogbo wọn tó bá ti gbé wá odò yìí ìkọ́ sí ọ.
Gbogbo ẹni tí máa sọ pé òun ń bọ̀ wá bọ odò yìí.
Gbogbo ẹni tó bá ti lóun bọ̀ wá bọ odò yìí.
Tó bá ti yàtọ̀ fún pé
tó bá yàtọ̀ sí tọ́lọ́ pé mo fẹ́ bù sí wọn.
Mo fẹ́ kọjá lódò.
Mo fẹ́ kọjá lódò. Ọwọ́ agbégbá kan wá. Tí ọba ti bá tiwa mú nílẹ̀ yìí.
Ọwọ́ ń dà sódò.
Ọwọ́ ń dà sódò. Ọlọ́run bọ odò. Àwọn ò fara mọ́. Gbogbo ẹni tó bá dé lásà. Lẹ́yìn èyí tó ti kọjá yìí. Ó tó wọ́n sí àgbákò yóò gbégbékúgbé.
Wọ́n á ní ṣùgbọ́n òjò òjé ká sí ń ta wa.
Àmọ́ odò òjò ṣe tó a fẹ́ ṣe níjọ́ náà.
Òjò pa wá o.
Òjò pa wá.
Ṣùgbọ́n tíra tá a gbé
Àmọ́ tíra tá a gbé dání. Àrí gbé bọ́tà àfẹ́jẹ́kójò pa á torí ìjọ mi ká fi lè bá wọn wí.
Torí kó lè bá àwúlò ńjọ́.
Torí kó lè bá àwúlò ńjọ́ mi.
Ṣùgbọ́n tójú ọba dí wa À Ló ṣe sábà bí tá a fi padà wá lónìí.
Àmọ́ jẹ́ tójú ọba dí wa lọ́wọ́. À ń padà bọ̀. Ló fi ṣe sábà bí tá a fi padà wá lónìí.
So ayanjú tá a bá wá sódò.
Ayanjú tá a bá wá sódò.
Kò lè ká ẹnì kankan tí kàníyàn.
Kò lè ká ẹnì Kò lè ká ẹnì kankan tí ọba ti lánìyàn ipò wọn bọ odò.
Ayanjú tá a bá wá.
Ayanjú tá a bá wá.
A sì sọ pé gbogbo oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
A sì sọ pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
Tẹ́ ẹ bá tún wo tòní ẹ bá bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá tún wo tòní ẹ bá bẹ́ẹ̀, àwa àti yẹn ṣọ̀tá àti ṣe lónìí.
Àwa yín kì í ṣọ̀tá.
Àwa àti yẹn ṣọ̀tá èyí sì sọ́njà ara wa.
Ṣùgbọ́n èyí tí ọba ti bá tọ́lọ́run tẹ́ ẹ bá ti gbé wá ní gbà o.
Èyí tí ọba tọ́lọ́run mú kẹ́mẹ́lẹ́ sọdún ṣẹ̀ṣẹ̀ ẹ wà bọ odò nílọrin nílùú Àfáà Álímì àwọn ò ní gbà á.
Ẹyọ kan tá n fa.
Ẹyọ kan tí bàbá àgbà lókùúta gidi àná gbànú títò nínú òsì gbànú. Ìlọrin ìlú gbogbo ayé ni.
Ọlọ́run sì dá gbogbo wa bẹ́ẹ̀.
Ọlọ́run sì dá gbogbo wa síbẹ̀.
Ṣùgbọ́n tá a bá lọrin lánàá ni pé lọrin yìí ṣèlú kẹfẹ́.
Àmọ́ tá a bá lọrin lánàá pé lọrin ẹ ṣèlú kèfèrí.
Kọ́ wá di lónìí.
Kọ́ wá di lónìí.
Káwa la fẹ́ kó wù.
Káwa la fẹ́ jẹ́ kó wù.
Tó bá jẹ́ wà ń bẹ̀rẹ̀.
Tó bá jẹ́ wà ń bẹ̀rẹ̀ níjọ́ wọn ti parẹ́.
Ẹ bá nàbí náà bẹ ọba bá kèfèrí Mákà.
Ṣé bá nàbí náà bá kèfèrí Mákà?
Ọlọ́run ní lọ parẹ́.
Ọlọ́run ní lọ parẹ́.
Kó di ìlú Ìsìlámù.
Kó di ìlú Ìsìlámù.
Wọ́n ti patilẹ̀ yìí náà rẹ̀.
Wọ́n ti patilẹ̀ yìí náà rẹ̀.
Kọ́ mọ̀ tún dìde padà.
Kọ́ mọ̀ tún dìde padà Là ń ké o.
Àwa yín èso níjà.
Àwa yé èso níjà.
Àwa yín èso níjà.
Àwa yé èso ń jà.
Sẹ́ni tó jọmọ lọ nínú sáà kókó lọ rẹ̀.
Sẹ́ni tó jẹ́mọ̀ lọ́rínú yá ni ó kó lu bàbá ẹni.
Àwọn èsè bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹjọ́ máa bà wá ló kọjẹ́.
Ètí ọmọ bàbá ló kọjá lókèrè.
Tí a bá fi kì ìlú mi.
Tó bá fi kì ìlú mi.
Tí wọ́n sì fi kì lọrin tẹ́lẹ̀.
Tí wọ́n sì fi kì lọrin tẹ́lẹ̀.
Ọwọ́ àti wọ́n máa fi kì lọrin.
Wọ́n mọ̀ jásí pé màá fi kì lọrin.
Ẹyọ kan tá a gbà láti.
Ẹyọ kan tí a bá gbà lókúta gidi láwọn ò fẹ́ nu.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Kò sí tó sodò eléyìí.
Kò sí tó sodò eléyìí.
Fún gbogbo èèyàn
Fún gbogbo èèyàn gidi tó lóun ó kọjá ń bẹ́ẹ̀. Òun ó bù sí wọ́, òun ó bù mu, kò sí tó ṣe é.
Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti gbégbé.
Àmọ́ gbogbo ẹni tó bẹ́ẹ̀ ti gbégbé kúgbe wá fi odò yìí.
Torí eléyìí
Ìgbà tán bá wá.
Torí pé lẹ́yìn ẹ̀sà kọ́kọ́ tí wọ́n ń wá bẹ́ẹ̀.
Wọ́n lè tún padà wá.
Kìí ṣe lẹ́ẹ̀kejì.
Kìí ṣe lẹ́ẹ̀kejì.
Bàbá làwọn ti lé wọn lọ́jọ́ tó ti pẹ́.
Àwọn àbálàwọn ti lé wọn lọ́jọ́ tó ti pẹ́ ni.
Lọ́dún yìí kan náà.
Lọ́dọ̀ yìí.
Àwọn ọmọ mo ní wọ́n búlọ̀kù àná. Mọ́lúwà mẹ́ta
Àwọn tó wá lánàá.
Èmi máa láwọn búlọ̀kù lánàá.
Sẹ́rí gbogbo àwọn tó fẹ́ máa bàrẹ̀ sí lójú jẹun ifá ọgbọ́n Olódùmarè ọgbọ́n gbogbo ájì
So torí di eléyìí. Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Ẹyọ kan tí ń bẹ láàrin wa náà.
Ẹyọ kan tí ń bẹ láàrin wa náà nu o.
Wa yányán.
Gbogbo ayẹyẹ.
Ẹ̀dá Ọlọ́run ni wá.
Ẹ̀dá Ọlọ́run ni wá.
A sì gbọ́dọ̀ bínú ara wa.
A sì gbọ́dọ̀ bínú ara wa.
Ṣùgbọ́n ìjọ wa.
Àmọ́ tí ó wàá mújà dání tí ó dìjà.
Ẹ mójútó.
Ẹ mójútó.
Lẹ́yìn kan bá lẹ̀ ṣe.
Báwọn kan bá lẹ̀ ṣe.
Àwọn tí wọ́n ń ṣe yìí.
Àwọn tí wọ́n ń ṣe yìí náà.
Orúkọ yín ni wọ́n ń jẹ́ o.
Ọkọ̀ yín ni wọ́n ń jẹ́ kí.
Ó ń ṣẹ̀ṣẹ̀ náà làwọn náà pẹ̀lú.
Ó ń ṣẹ̀ṣẹ̀ làwọn náà pera wọn.
Àwọn míì tún wùwà, wọ́n tún wùwà gan mi lọ́gbẹ̀tẹ̀ pé wọ́n sì sọ́sẹ̀ ṣe wọ́n sì ń bà wá lójú jẹ́.
Torí ìdí eléyìí.
A sì ń fọ.
Torí ìdí eléyìí.
Ẹ̀yin ẹ̀ mójútó àárín.
Ẹ̀yin náà lọ mójútó àárín wọn.
Ìjọba díjà.
Ìjọba díjà.
Àwọn paná rẹ̀.
Kápá náà ni o.
Àìsọ̀tà o.
Àìsọ̀tà.
Àìkèjì ṣèjà.
Kèésì ṣèjà.
Wá bọ odò.
Wá bọ odò.
Nílọrin.
Nílọrin.
Wọ́n sọ pé gbogbo odò tí bá Tá a bá ti gbọ́.
Gbogbo odò tí bá bẹ́ẹ̀ lọrin. Tí bàbá àgbà lókùúta gidi bá ti gbọ́.
Pé wọ́n ń bọ̀.
Ipò wọn ń bọ̀.
Bá a ti ṣe yìí.
Bá a ti ṣe yìí. Bẹ́ẹ̀ náà la ṣe ń bẹ̀ náà.
Bí kálukú bá ti ń wọ bẹ̀.
Bí kálukú bá ti ń wọbẹ̀. Tí bá ti ń délé láàbò ara.
Àbí bá délé ń gbé Yọ mọ̀ pé.
Àbí délé ń gbé tiẹ̀. Yóò mọ̀ pé.
Ẹran tó yí ni.
Ẹran tó yí ní jẹ́ náà mọ̀.
Torí ìdí eléyìí.
Torí ìdí eléyìí.
Kò síjà o.
Kò síjà.
Ẹ mójútó àárín òun.
Ẹ mójútó àárín òun.
Ẹ mójútó bẹ́ẹ̀ o.
Ẹ mójútó bẹ́ẹ̀.
Àdúgbò yìí ni Yemọja.
Odò yẹn sọdọ̀ Yemọja.
Àdúgbò ní bẹ, àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Odò yẹ sodò.
Odò yẹn sọdọ̀ tẹ́yẹ máa ń bọ̀.
Tí wọ́n àpéǹgbà tí wọ́n ti pè ní Yemọja.
Táwọn sọ pé gbàdá tó ti pè ní Yemọja.
Rárá àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Ó kọ àdúgbò sì ní yí padà.
Ọkọ̀ àdúgbò sì ní yí padà.
Nítorí pé ńgbà náà pé ẹ fẹ́ bọ odò.
Nítorí pé ẹ fẹ́ bọ odò.
Àwọn tí wọ́n sì ní àdúgbò náà wọ́n dúró yìí o.
Àwọn tó sì ní àdúgbò ni wọ́n dúró yìí.
Torí ìdí eléyìí.
Torí ìdí eléyìí.
Kí kálukú ṣe jẹ́ o.
Kí kálukú ó ṣe jẹ́.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Wọ́n lọ mójútó àárín.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Iyemọja ọmọ ìlú Iyemọja èmi. And first of all, àwọn tó ń lọ sàlẹ́mẹ̀ àṣìṣe tẹ́mi gbé lọ́wọ́ àwọn tó jẹ́ babaláwo tí ń bẹ Kwara State tí mo sí. Bẹ́ẹ̀ ni mo rẹ̀ ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ìtẹ̀bí wa dáadáa. Àdẹ tí aláwọ̀ àti sọ pé wọ́n wọlé síbẹ̀ toríjọ́ tí mo rí kíní ẹ̀ ní nẹ́ẹ̀tì ọ̀rọ̀ yẹn jẹ́ bí ìbànújẹ́ fún mi simply because kò sí ẹni nínú gbogbo àtọ́jú ìpátá kò sí ẹni tìmí láti ilẹ̀ báyìí tó fi dé sí Abẹ́òkúta. Kò dẹ̀ sẹ́ni tí ó jẹ́ ojúlùmọ̀ nínú àwọn tó jẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ tí mi ò dámọ̀ ní gbogbo wọn. But wọ́n ṣe débí lónìí tó sọ pé wọ́n pè mí lé ní pé wọ́n tún ti wà ní kíní dáàsì sùn àti ọ̀dọ́ pé mọ́gàjì ní pé kí bàbá ọmọ bọ̀ wá o. In case maybe wọ́n lè lù wá kan àwọn ò sì lè lù wá kankan ló tẹ̀lé pé wọ́n lù wá kan.
Ó tiẹ̀ ní ṣiṣẹ́ àwa ti pélé yìí láyé àyín láyé yìí.
Àkọ́kọ́ náà kò sí gbogbo tó bá ti jọ mọ́ nǹkan báyìí. Olódùmarè sọ nínú ìgbàgbọ́ tiwa.
Nígbà tí mo rí yín bẹ́ẹ̀ sẹ́ńgbọ́n yín tí mo rí tí mo jójúlùmọ̀ tí yẹn bá rú nǹkan báwọn tó já burú báwọn lọ́wọ́ yín ló jẹ́ ń sọ̀rọ̀. Ẹ wo orí òye ló kọ mi chantas ni mí ní tí mo mọ̀ dáadáa ni gbogbo àwọn adé tí
àwọn ọmọ ilé wọn ni wọ́n kó gidi náà. Wọ́n wọlé ìgbà wọn wọlé mọ́lúwà mẹ́ta lọ wọlé wọn sọ pé wọ́n ti wọlé o wọn alẹ́ lọ kó gidi náà ṣé bá bọ̀ ẹ pè mí. Nígbà wọn dé àwọn yòókù tí wọ́n ń bọ̀ lẹ́yìn wọ́n bá wọn bẹ́ ń bọ̀ lẹ́yìn wọ́n làwọn báyìí kò sáyè àti wọlé mọ́. Nígbà táwọn tí ń bọ̀ sáyé náà wọn darí padà bọ̀ wọ́n wá ń sọ fáwọn ọmọ tí mo ní wọ́n dún bẹ̀ pé àwọn ò jáwọ́ bọ̀dọ̀ mọ́ àbá ìmọ̀jà lọ́mọ níbi tí wọ́n bí àwá sí ni wọn bàbá wọn bọ̀dọ̀ lójú wa ni àwọn òsì ní bọ̀dọ̀ lọ.
Bàbá yóò gbọdọ̀
bàbá wọn bàbá tèmi ọ̀bọ̀dọ̀ ìmọ̀jà rí ibùjẹ́ bí mi sí ìmùtẹ̀ bàtọ́ wọn ò bọ ìmọ̀jà lójú wa mùsùlùmí wọ́n ṣe.
Máa ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ pẹ̀lú yàrá yìí ń pé bóyá ká má bàa ṣe bí nǹkan wò lára yín kọ́ má jẹ́ àwa La wá sí ìbà yìí nínú gbàgbọ́ wa, ó ní kúkúndùn pa abẹ́rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ oògùn abirú mọ́ gàlẹ́gàlẹ́. Oúnjẹ bá ti ní ẹgbàá oògùn tẹ bá ti lórí kèké oní kò ní jẹ́ mọ́. Inú orí lọ́dà kí ọmọ fi sùn tí a máa ṣe àwọn tí bá ń gbìyànjú ṣe yẹn, Ọlọ́run ó bí àwọn tí bá sọ pé à ń gbìyànjú ṣe yẹn.
Ọlọ́run ó mú wọn. Ẹni táwọn sì ń sọ pé kání ká má padà wáyà yín mọ́, nígbà tó bá wá ń sọ pé kinní tó wọ́n má padà wáyà yín mọ́ o lẹ́yìn eléyìí.
Yà, mo lérò pé gbogbo wa ti jọ wo fídíò yẹn, ẹ ti rí nǹkan tí Ọmọlúkà ń sọ. Ẹ fojú inú wo àwọn yìí tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ wo ìwà tí ìmáàmù yẹn wù, ẹ wo ìwà táwọn àfáà yẹn wù. Ẹ rí i pé ìwà wípé wọ́n fẹ́ kí ìlú Ìlọrin kó jẹ́ ìlú ẹlẹ́sìn kan, kó jẹ́ mùsùlùmí nìkan, wọn ò fẹ́ ẹ̀sìn míì nílùú Ìlọrin. Òun mo ṣe ń tẹnumọ́ fẹ́yìn àgbààgbà wípé ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa wò rèé tó ṣe máa máa lọ nìyẹn? Ṣé bó ṣe máa máa lọ nìyẹn? Nigeria government, abẹ́tà kẹ́ dìde o. President Tinubu, ẹ dìde o, torí òfin Nàìjíríà sọ pé everybody free láti ṣẹ̀sìn tó wù. Kí ló dé tán fẹ́ sọ ìlú Ìlọrin títí wọ́n fẹ́ yàtọ̀, nígbà tó ti jẹ́ pé gbogbo àwọn ìlú tó kù pápátá ní north, gbogbo wọn ni wọ́n gbógun tàwọn ẹlẹ́sìn míì ní Sokoto, ní gbogbo ẹ̀ kán máa sùnyàn láàyè tán bá gbọ́ pé kò ṣe ẹ̀sìn wọn? Ìyẹn ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí pé Yorùbá wà religious tolerance. Kò sí ẹ̀sìn tí ẹnikẹ́ni fẹ́ ṣe tí ààyè ò gbà nílẹ̀ Yorùbá. So kí wá ṣe pé kí ti Ìlọrin wá yàtọ̀, torí pé kí ni ọmọ Yorùbá ló kúnlẹ̀ Ìlọrin. Ilẹ̀ Ìlọrin ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni. A ní fi ààyè ẹ̀ sílẹ̀ fún ẹnikẹ́ni kó wá máa ṣorí kórí, kó máa gbé ìgbésẹ̀ tí ò kì í ṣara ẹ̀ lórí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà Yorùbá ní kẹ́ ẹ dìde, ẹ dìde, ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ tó yẹ. Ẹ pe àwọn mùsùlùmí ìlú Ìlọrin, kẹ́ fà wọ́n létí. Ẹ pe Sùlù Gàmbàrí, ẹ fà á létí. Tó bá jẹ́ iṣẹ́ tí àwọn èèyàn ẹ gbéràn láti Sokoto ni, ẹ jẹ́ kó yé pé ilẹ̀ Yorùbá ni. Ìtàn jẹ́ ká mọ̀ pé ìlú Ìlọrin ilẹ̀ Yorùbá ni o. So kò séwé agbẹjẹmọ́wọ́, ká má da ogun lẹ̀. Àlàáfíà tí gbogbo èèyàn fi ń gbé, tí ò sí wàhálà, tí ò sí ìjà, ká má da omi àlàáfíà yẹn, ká má dàrú, ká jẹ́ kí oníkálukú ṣe tiẹ̀, ká má lọ rí sí ẹnikẹ́ni. Ẹ tó bá sọ pé igi lòun fẹ́ bọ, ẹ jẹ́ kó lọ bọ́, ó tẹ́ lọ́rùn ni. Ẹni bá lòun fẹ́ bọ ọ̀pẹ, jẹ́ kó lọ bọ́. Àwa gbàgbọ́ nínú Kristi, à ń tẹ̀lé, ó dẹ̀ ń dá wa lóhùn. Ẹ lè dá mi dúró pé kí n má sìn Kristi. Ẹni tó bá gbàgbọ́ nínú omi, ẹ jẹ́ kó bọ omi ẹ̀ kó sìn, ó tẹ́ lọ́rùn ni. Tẹ́ ẹ bá fẹ́ wàásù fún pé kó gba ẹ̀sìn yín, á ní bẹ́ẹ̀ ṣe máa gbé fún òun náà, gbé yẹ̀wò. Tó bá tẹ́ lọ́rùn, á tẹ̀lé ẹ̀sìn yín. Tí ó bá tẹ́ lọ́rùn, á ní rárá. Kì í ṣe pé kẹ́ fi ṣe àfipáṣe, kì í ṣe àfipáṣe. Ẹ gbọ́dọ̀ fi tipátipá kẹ́ fi mú ẹnikẹ́ni. Ẹ má dá wàhálà lẹ̀, má dogun lẹ̀ ní ilẹ̀ Ìlọrin, torí pé kí ni, ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin àgbààgbà, ó dọwọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Ẹ bá wa pín ètò yìí o. Ẹ ṣé, mo dúpẹ́.